Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah, amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúgbò fún Allah subhanahu wa ta'ala àtàrí kún kàzíkẹ́ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní tọ́lọ́n sí láwùkọ́ sí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Láì ní gba ara wa ní àsìkò, fídíò kan wà táwọn èèyàn ń sẹ́ndì sí mi. Èmi mo ṣe gbọ́rọ̀ tó wà nínú ẹ̀, mo wá rò pé ọ̀rọ̀ ọmọ kéékèèké lélẹ̀ jàre, gẹ́gẹ́ tí ń sìn mí ò sí ẹ̀ka sí. Àwọn èèyàn ń pè mí, pè mí, pè mí, pè mí lọ, èmi dẹ̀ travel, mi ò sí lára so wá rí pé àwọn èèyàn ń pè mí gan lórí ẹ̀ pé ẹ̀yin èèyàn, kò sí nǹkan kan. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ kan ni, ọ̀rọ̀ bí ẹni tán bá là mọ́lẹ̀, ọ̀rọ̀ ẹni tán bá là mọ́lẹ̀ tó náà wá wò wípé sẹ́yìn pé téèyàn méjì bá jọ jà, tẹ́nìkan bá wá lẹ́ nìkejì mọ́lẹ̀, ẹni mọ́ kọ́kọ́ tó kò ní tábúyà rẹ̀ wo ó lè mọ fẹ́ mọ ẹ pé kí ló dé tó ń ṣe báyìí. Irú ọ̀rọ̀ tó jọ nìyẹn. Kò sẹ́nì kankan tó lè yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Nọ́mbà wá nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tẹ́tún gbọ́dọ̀ mọ̀, àwọn arábítà àbí kí wọ́n ti ń jẹ́ sẹ́rí, gbogbo àwọn tó wà arábítà yẹn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa wọn. Màá sọ̀dì fún yín. Kì í ṣe gbogbo àwọn tó wà ní rọ́bítọ̀ bóyá ni a gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò dá ń pa wọn. Yes, torí àwọn tó wà ń bẹ̀, ẹnu wọn kọ́ lẹ ti gbọ́rọ̀ yẹn o. Ẹni tó sì sọ̀rọ̀ tó sọ̀rọ̀ yẹn, éńtọ̀n lè mọ dákọ̀ rábítà, ṣùgbọ́n káwọn tó wà ń bẹ̀ kàn mọ́ sọ nǹkan kan torí ipò tí wọ́n gbé ẹni yẹn sí. Ẹ̀yin náà ẹ wo ẹjọ́, kí ni ìtumọ̀ pé ẹ ní tó ṣẹlẹ̀ ni wípé ẹni tó bá ti mú wá o, ò ní mọ́ọ̀mù táwa gbà ní rábítà. Tẹ́yìn bá gbà rábítà, ẹ̀hẹ́n, wọ́n gbà láàfin náà, ìmáàmù ààfin ni. Tẹ́ bá sì gbà rábítà, a jẹ́ pé ìmáàmù rábítà Ògbómọ̀ṣọ́ kò kí ń ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́. So ẹ̀yin èèyàn, ẹ má ka ọ̀rọ̀ yẹn sí ọ̀rọ̀ ẹni tó feel defeated. Ṣé ọ̀rọ̀ ìmáàmù sí òun ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni? Ó ṣe jẹ́sìn náà ẹ̀ṣẹ̀ ń sọ ọ̀rọ̀ tó ń sọ yẹn. Àwọn ò mọ̀ sọ, á sì mọ̀ tún sọ. Àwa dúró tì mọ́mù, wàláhì, a dúró tì mọ́mù, ẹ gbàgbé, wàláhì, àwa dúró. Lẹ́yìn kan bá ṣe anything, ò bá bú mi, ò bá anything tó bá fẹ́ ṣe wá ṣe. Ẹ̀yin èèyàn, mọ̀ ka ọ̀rọ̀ yẹn sí. Èmi ò ṣe ẹnìkan tákà pè mí sọ́jọ́ pé ẹ park, ẹ̀yin sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ẹ̀, torí bẹ́ẹ̀ ni yẹn ṣe ń sọ̀rọ̀, kò ní ọ̀rọ̀ kan tí ò ní túmọ̀ ní o. Kí kábíyèsí fa ìmáàmù kalẹ̀, ẹ má wulẹ̀ dúró de kábíyèsí, àwa gan ti fún yín ní ìmáàmù. Ẹ mú sọ́dọ̀ ní rábítà, ẹ mú sọ́dọ̀ ní rábítà. Kí mọ́mù wa mọ́ ráyè wá sí rọ́bítọ̀ mọ́. Wọ́n ní ìmáàmù ń wá, àwọn òsì lélẹ̀ sẹ́yìn lẹ́ni bẹ́ẹ̀ ni. Kí mọ́mù mọ́ wá bí tán wà gan, wọ́n fi ń kó yí bá rábítà nínà ìpérò àwọn ìmáàmù tán wà tán mọ̀rọ̀ sọ báwọn tán dúró tòdodo, wọ́n ń wá sírú bíbẹ̀ yẹn, wọ́n fi kó yìí bá rábítà ní. Tẹ́ bá tún lérò ẹni yẹn kúò, kó jẹ́ pé mọ́mù ìtẹ́ ń béèrè ńlẹ̀ nìkan bá yín mú, èyí tí ò mọ fátí àkàlẹ̀ nìkan bá yín mú wá, kò ṣàǹfààní fún yín tó. Irú àwọn ìmáàmù yẹn náà lẹ nídìí láàrin yín. Ṣùgbọ́n sẹ́ẹ̀sì rí yóò rí bẹ́ẹ̀. Tẹ́ bá wo ọ̀rọ̀ kan tí mọ̀mù sọ nígbà tí mọ̀mù fẹ́ fèsì ọ̀rọ̀ ní rábítà, wọ́n ní irú communique tẹ́ lọ gbé jáde yìí, ó yẹ kẹ́ jẹ́ kí gbogbo owó wò kó tó di pé gbé jáde. Àwọn èèyàn láìkẹ́ tí bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bá wọn, torí pé ìmáàmù fẹ́ jẹ́ kán mọ̀ wípé gbogbo ala lẹ́tọ̀ọ́ sí ká wo communique yìí, kìí sẹ̀yìn kan lẹ́ẹ̀kan lọ gbé jáde sọ́dọ̀ press, àwa kan náà lẹ́tọ̀ọ́ sí. Irú àwọn ẹni tó sọ̀rọ̀ yẹn, wọn nífẹ̀ẹ́ irú ọ̀rọ̀ bá wọn, wọn nífẹ̀ẹ́ rẹ̀ o. Kíyàn sọ̀rọ̀ ọ̀rọ̀ bá wọn nífẹ̀ẹ́ rẹ̀, torí pé àwọn náà fẹ́ dominate, àwọn náà fẹ́ dàbí ẹni tó ṣe wípé àwọn kọ́ ni president ìjókòó yẹn. Ẹgẹ́ ti sẹ́kẹ̀ mọ́ sí bí president ẹ̀ mọ̀ sí ìgbà tó ṣe pẹ́yìn lẹ́ni gbogbo yín ò jẹ́ wá ná. Kò sí nǹkan gbogbo tó ń sọ, ó fi pé ìmáàmù náà ni. Èmi òdodo mo sọ fún yín, kò sí nǹkan kan tó ń ṣe rábítà. Rábítà kọ́ ló kọ́lé fún mọ́mù, rábítà kọ́ ló ralé fún mọ́mù, rábítà kọ́ ló ra mọ́tò fún mọ́mù, rábítọ̀ sì kọ́ ló fẹ́yàwó fún mọ́mù, rábítà ń jẹ́ mọ́ kì wọ́n ṣe mọ́ pè gangan, rábítà kọ́ ló jẹ́ kí mọ́mù ò bímọ. Ókè tí mọ́mù ò bá wá sí rábítà mọ́, kí ló dínkù nínú ìgbésí ayé ìmáàmù? Nítorí ká béèrè nìyẹn. Àwọn ọ̀rọ̀ ẹni tó feel defeated tó náà wá ń wá náà wo ló lè gbà retaliate, ẹ̀ bá wá lú ọ̀nà míì, kì í sọ̀nà tí ó tún ní nípa lórí ìgbésí ayé ìmáàmù. Kò sí nǹkan kan tí ìmáàmù ń gé ní rábítà ju wípé wọ́n ń sojú ìlú wọn ń bẹ̀ lọ́pàá, àwọn ìmáàmù wà ń bẹ̀. Àbí ẹ sọ oore kan tẹ́ sọ pé rábítà ṣe fún ìmáàmù Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ fi wò pé tí ò bá ti sí rábítà mọ́ o, Ìgbésí ayé ìmáàmù yẹn ò pé. Kò sí náà. Ẹni tí kábíyèsí bá ti fà kalẹ̀ o, òun la gbà ní mọ̀mù. Tí mọ̀mù bá ti wá síbẹ̀, ẹ gé lẹ́sẹ̀ kẹ́ni ọmọ dùn, ẹ gé lẹ́sẹ̀ kẹ́ni ọmọ dùn ó. So ẹ̀yin èèyàn má ka ọ̀rọ̀ yẹn sí ọ̀rọ̀ kan tí ò nítumọ̀ ni, ọ̀rọ̀ kan tí ò fẹsẹ̀ múlẹ̀ ni, ọ̀rọ̀ kan ni tí ò fẹsẹ̀ rinlẹ̀. Kò dẹ̀ even to àníṣe tí kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ bá fa ẹlòmíì kalẹ̀, mo rò pé tí kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ bá fa ẹlòmíì kalẹ̀ pé ní láwọn àgbà ní ìmáàmù tiwa o, tẹ́ni yẹn bá wá ń lọ ọbẹ̀, kò yọ ìmáàmù kúrò ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí rábítà kan ló fi wọ́n jẹ́ ìmáàmù. So kọ́kọ́ yé, kò yọ ìmáàmù kúrò ní ìmáàmù. Wàhálà àwọn èèyàn sáà mọ́ gbéra wọn sípò tán sí. So tí ẹni yẹn bá ti wá wá nísìn ìmáàmù o, sẹ́yìn lẹ́ fi wọ́n. La ilaha illallah. Ó ga ṣá, ó ga. Ilẹ̀ Yorùbá yìí, ìbílẹ̀ Yorùbá ṣe rí náà nínú ìbílẹ̀ Yorùbá ṣe rí ni. Àwọn wo náà ń jẹ́ rábítà? Àwọn wo náà ń jẹ́ bẹ́ẹ̀? Ṣèbá àwọn èèyàn kan tán kóra jọ bẹ́ẹ̀ ni. Ọgbọ́n bàbá wa tán wà bẹ́ẹ̀, Ọlọ́run jọ jẹ́mi wọn ó gùn, jẹ́mi wọn ó gùn lórí dáadáa. Ọlọ́run járe wọn pẹ̀lú dáadáa. Ẹ̀yin bàbá tẹ́ wà ń bẹ́ẹ̀, àwọn ò tó yín, àtò sọ̀rọ̀ sí yín o, àtò sọ̀ nǹkan kan sí yín o, apọ̀nyín lé bàbá wa lẹ jẹ́ o. Ṣùgbọ́n ẹ jọ, ẹni tó bá lè fẹ́ máa kó ọ̀rọ̀ bá yín náà, ẹ bá sòdodo ọ̀rọ̀. Ẹ bó ń tàn, ẹ bó ń tàn sòdodo ọ̀rọ̀, ẹ bó ń tàn, ẹ bá sòdodo ọ̀rọ̀. Ó ti yé yín báwọn. So ẹ lẹ́nu àwọn bàbá bàbá yìí, gbogbo ẹnu wọn lè fi sọ, kìí ṣe gbogbo àwọn bàbá tán bẹ́ẹ̀ rábìtà òun náà sọ̀pọ̀tì ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ̀n. Gbogbo ẹnu mo lè fi sọ, gbogbo ẹnu mo lè fi sọ. Ẹ ìmọ̀ ẹ̀mọ̀ ẹ̀ tẹ́ bá ti fà kalẹ̀ làwọn àgbà ẹ gbà ní mọ̀mù rábìtà ni nà, kìí ṣe mọ̀mù lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbà mọ̀mù rábìtà ni, kìí ṣe mọ̀mù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Òun náà wà lọ́ndà àwọn ọmọ ìmọ̀mù ààfin lòun jẹ. Ẹ wá fẹ́ sọ di ìmọ̀mù ààfin Ògbómọ̀ṣọ́ rábìtà. Ẹgẹ́ tí mo kàn kí n kọ́ra sọ sókì yìí, àtúmọ̀ pàdé. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ mí kan, ọ̀rọ̀ kan ní tí ò sí kí ni o, ọ̀rọ̀ kan ní tó dàbí haba mansura, ọ̀rọ̀ kan tí ò ní tiwẹ̀ ni. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Àtúmọ̀ pàdé.